Jẹ́ ká sọ. Ìmọ̀lẹ́ fújì bá bá bá. Ṣé fújì gbà sá? Àlùkò náà fún ní pàṣẹ. Ìyá ní tọ́mátò ẹ má ṣe ká. Wọ́n ní fújì ò ní pẹ́ lọlẹ̀. Fújì ò ní pẹ́ lọ́sùn. Ìrọ̀lẹ́ yìí máa dá wọn. Ní sẹ́yìn jẹ́ gọmọ. Pé àsìkò fújì láàyò. Tọ́mátò ẹ má ṣe ká. Kò sún tó jọ bẹ́ẹ̀.
Orí bẹ́ẹ̀ lọ sùn.
Wọ́n ò lè rọ́bì.
Ìrọ̀lẹ́ yìí máa dà wù.
Ó pọ̀.
Iṣẹ́ ìjẹ́ kan mọ́.
Pé àsìkò fújì láàyò.
Gbogbo àdánwò tí ó ṣe é tó fi gbé ilé náà tà ní gbàǹjo ọlọ́wọ́ níjọ́ gbà ẹ̀.
فيا ربي.
Bẹ́ẹ̀ bá jẹun ní àyín bí ọba sàmí ó ti àdàbí ní o.
يا ربي.
Ẹsẹ̀ á ní fàdúrà tí mo ṣe yẹn.
يا ربي يا رحمن.
Àwọn kan máa ta, wọn á máa ta, wọn á máa ta fọlórí ire pọ́fẹ́ tán. Ọba tó ní kí ìràwọ̀ rẹ̀ ó tàn bí ọba tán, àwọn tí wọ́n ní yọ̀ tán ò ní ó tàn.
يا ربي.
Oríire tọ́lọ́ ti ṣe fún ẹ tí ń jẹ́ dùnú lónìí, dùnú sólóríire. Èèyàn kọ́lé onírúurú ilé wo ló kọ́? Bóyá ló kọ́lé aláǹtakùn dé èkú.
يا ربي أونا.
Èèyàn ra mọ́tò onírúurú mọ́tò wo ni? Ẹlòmíràn máa fọkàn ya àní GRA mo fẹ́ kọ́lé sí. Ọlọ́run wà ní tọ̀ sí GRA ni yóò máa wá pílánì GRA títí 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 ìtẹ́ ní ọ̀padà gbẹ̀yìn ọ̀rọ̀ rẹ̀.
والمعان
Nígbà táníyàn dà. O ti kọ́lé òní rúkú rẹ lọ́bẹ̀.
من امره إلا متعنه
Ẹlòmíì ó lè nílé, ó lè ní kí ni wọ́n ń ṣe, kí ni wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ bá rẹni tí máa fẹnu tẹ́ḿbẹ́lú nǹkan, tí máa mú, tí máa fẹnu kéré nǹkan láyé, ẹ lọ wo fámìlì rẹ̀, ẹ rí i pé wọn ò tóbi ń bẹ̀rẹ̀. Àwọn tó bí méjèèjì ò tóbi rí. Àwọn méjèèjì bá tóbi lé wọn, ò ní máa fẹnu tẹ́ḿbẹ́lú kíní kan pé kí ló ṣe. Gbogbo ẹni tí máa ní kí ló ṣe, orí èwo ló ṣe, àwa náà lè ṣe ìtọ́jú bẹ́ẹ̀ lọ. Òsì tí ó ṣe jù bẹ́ẹ̀ lọ náà ní sọ fún wọn fẹ́ẹ́ fi hàn.
ما لامرئ إلا متعنه
Wàláhì. Ọ̀tá ó pọ̀. Pátí ayọ̀kan náà ní kẹ́nìsì, ọ̀tá ó wà pọ̀ báyìí. Èmi máa bẹ lọ́hùn kọ́ta mi ọ̀pọ̀ ni. Sheikh Al-Fulani. Èmi máa bẹ lọ́hùn kọ́ta ọ̀pọ̀ ni. Kóore mi ò lè máa pọ̀ sí. Ọlọ́run jẹ́ ká máa pọ̀ sí. Káànú Ọlọ́run tí ń bẹ lára rẹ̀ ó máa pọ̀.
تعينه كفاه.
Ọlọ́run ò ní fún ọ̀tá máìkì tí ń bẹ lọ́wọ́ ọ̀tá, Ọlọ́run ò ní fún un lágbára láti lè fi tàn lórí wa.
ما لامرئ
Bọ́tà bá ti fi lè mú máìkì rẹ̀ tó tàn lórí ẹ̀dá, tẹ̀dá bàjẹ́ nù.
إلا
Kò ní sí tí ò ní lè fẹnu sọ.
تعينه
Ò ní kánjú kú, ò ní sórí ibú, àgbákò ò ní ṣe é. Gbogbo ẹni tí ń bẹ ń bí tó sàmì fún ọ náà, á gbẹdùn ló lọ lẹ́ni. Innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Alhamdulillah.
رب العالمين.
Tẹ́wọ̀n rẹ̀ kó ké. Ar-Rahman Ar-Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-sirata al-mustaqim. Sirata alladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim
ولا الضالين.
Ẹ̀dọ́ jókòó rẹ̀, subhana rabbika.
Ajá àwọn ẹ̀ṣọ́.
Àdúrà. Ó dẹ̀ ti pẹ́ tá a ti wá bí Ìlọrin bàtò ní Kwara State. Ó ṣe díẹ̀ láti fẹ́ tó bí ọdún 6, bí ọdún 7 kúnlẹ̀ lágbàgàmì Àlàbí òun lọ́wọ́ láti wá rí lẹ́yìn. Ìlú wa ni kápítà ìlú mi ní nǹkan ìṣàwọn Ìlọrin, ọmọ Ìlọrin tún ní mí tọ́lá mọ́ àlùfáà ni mi ò bóyá àgbàgbà Àlàbí yíyí wá. Tó bá ti jẹ́ wọn àfa, ìdí àwọn àfa àbá tí wọ́n là àbára àti ìlú tí ẹ náà ni. Aláàbí ẹ̀rọ òkúnlẹ̀. Wọ́n ní pa mílé. Owó abẹ́rẹ́ bọ́tà. Ló bá kọ́kọ́ ṣe. Ṣe pé àbí ṣe nǹkan kan lẹ́pẹ̀ẹ́ mi Alábí Ajíwá àbá mi tako kankan. Ó má tó ní lọ́la. Ẹ̀dùn máa pé ẹni yíwá. Òun kọ́ àǹfààní kúnlẹ̀ àgbàgbà Alábí wá. Torí kò mẹ́yìn yàn. Ọtún lè bẹ̀rẹ̀ yẹn báyìí. Social media ó burú jọjọ bá so. Ẹ lè bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ̀rọ bá so òun pọ́n wọn àǹfààní. Ẹ jọ̀ọ́ Ìlọrin bó àìsàn bọ̀ ìjì bọ́ o. Ó wà very important tó iṣẹ́ tí mo ṣe bọ̀ sí máa wà lọ. Wọ́n tún bá kẹ́ni kọ́kọ́ lágbàdà lọ́dún. Pàṣẹ ògbà ó. Àwọn ìlú ẹ̀. Ìlọrin máa ń pè mí. Kwara kò ní èyí wá. Èmi 15th of February. Ọjọ́ 15 oṣù kejì. Year 2025. Atlantic Event Center. Nílọrin láyé o. Òbí rere ló pè mí wá bí o. Aminatu Àjàó. Ilẹ̀ Aminatu Àjàó. Aminatu Àjàó. Òbí rere Aminatu Àjàó. Olóṣèṣì lè ilé àtúrájú wá. Aminu Àjàó. Alájà. Alájà Aminatu Àjàó. Òbí rere Aminatu rere. Hello, everybody.
Everybody.
Lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lárúgbó lómìnira láǹfààní wòlíì Alábí Ajíbá lóníṣẹ̀ṣe làbágà Alábí á. Hello, everybody. Hello, everybody. We are here to make you happy. That's why we are here, to make you happy. We are here to balance our to happiness, to happy.
Hello, everybody.
Hello.
Hello.
Ẹ̀kú ọjọ́ mẹ́ta, ẹ̀yin tí wàá ní Kwara ṣe Alábí Ajíbọ́lá ẹ̀kú àmójúbà.
We are here to make you happy.
Adúpẹ́ àtúnyà wa láyọ̀ ọpẹ́ àlàáfíà lágbo. Àbúrò Alábí àwọn àjíbọ̀ o.
Ìyá ní tọ́mátọ̀ ẹ má ṣe ká. Wọ́n ní Fújì ò ní pẹ́ lọlẹ̀. Fújì ò ní pẹ́ lọ́sùn. Ìrẹ́lẹ̀ yìí máa dá wọn. Ìsẹ̀yìn jẹ́ gọmọ. Pé àsìkò Fújì láàyò.
Tọ́mọ́tọ̀ ẹ máa ṣe gbà.
Kò sún tó jọ bẹ́ẹ̀.
Orí bẹ́ẹ̀ lọ sùn.
Wọ́n ò lè rọ́ọ̀nì.
Ìrọ̀lẹ́ yìí máa dà wù.
Ó pọ̀.
Iṣẹ́ ìjẹ́ kan mọ́.
Pé àsìkò Fújì láàyò. Gómìnà nǹkan tí wọ́n ò Àlàbí. Hip hop singers wọ́n jẹ́ àríyá ọ̀rọ̀ ìgbà wá síra. Afrobeat singers wọ́n jáde sọ̀rọ̀ Àlàbí. High life musicians, gospel singers wọ́n jẹ́ àríyá ọ̀rọ̀ ìgbà wá síra. Aláwòrán pé làbára ẹ̀ làbí ẹ jáde bọ́tà. Islamic singers kúrò lórí o Àlàbí àrígbòho wọn dájẹ́ tí wọ́n dúró. Gbogbo music kúrò lórí o Àlàbí. Wọ́n yarí wá, wọ́n máa rí pé èmùjì ìgbọ́n tí o gbẹ̀gbọ́n bá.
Ewu ní ìgbà tí ọkọ̀ àlè tán.
Èmùjì ìgbọ́n tí o gbẹ̀gbọ́n bá sọ.
Ewu ní ìgbà tí ọkọ̀ àlè tán.
Ẹ̀yin tí wọ́n ní lórí, ẹ̀yin tí wọ́n ní Kwara, asọ́nà lè kù kí bọ́ o.
Obìnrin gidi, ìbò
Òkìlẹ̀ ní bàbá ẹ̀yin tí wọ́n ní lórí, ẹ̀yin tí wọ́n ní Kwara, asọ́nà lè kù kí bọ́ o. Òkìlẹ̀ mọ̀ ọ̀rọ̀ yìí bá.
Ibi mo ní ẹ máa jẹ́ dájọ́ òkú ní ẹ̀jẹ̀.
Gbà tí ó ní òun bá fi hàn ó. Iye tó àṣà alábí bá àti bàbá bá ní.
Dókítà o, àwọn orin lọ́kọ̀ sílẹ̀ ìbọn. Àṣà tó dá sílẹ̀ ìbọn.
Àpapọ̀.
Tó bá ìjó tó dá sílẹ̀ bàbá.
Bàbá.
Ìwọ̀n ṣe gbàgbé bá sí wọn lòdì.
Lókè o.
Wọ́n ti bá wọn pẹ́ ní káàkiri. Ẹgbẹ́ sókè.
Owó gbogbo mẹ́ta Jíbọ́lá Pasuma. Tá a bá ti jáde lọ tipẹ́tipẹ́. Tó bá tó bí ìjọ mẹ́ta kan kéèyàn tó padà sílé màdó. Ẹ̀kú lé làkàlẹ̀. Ẹ̀ka Jíbọ́lá Pasuma ọ̀rọ̀ akérò ọ̀nà. Asọ́lá máa lè kù jí bá lẹ́ẹ̀kan sí. Òkìlẹ̀ mọ̀ ọ́ máa ọ̀bí jẹ́ sá.
Ṣé wọ́n lè ní? Kí mo ní
Ẹ má ṣe dá aṣọ fún ẹ̀ tó ṣe ọ̀. Yóò ṣe bá ti rà kó tí ó kúrò. Lábí ní bá a bá ń jáde lọ́gbàgbọ́. Tó bá tọ́jọ́ mẹ́ta ò ṣe díẹ̀ ká tó padà sílé. Ẹ̀kún lé la máa ká lé ojúmọ́ lọ́kọ̀ sí à. Àwọn tiwa náà tá a bá ń lé tá a kí wọ́n kí wọ́n káàbọ̀. Ìlọrin lè yó Kwara State ìbò àwọn kápítà Kwara lè yó. Kápítà Kwara lè yá.
Ní kápítà Kwara Pàṣọ. Ibi ààyè city nine ní kápítà Kwara Pàṣọ. Kwara yá padà. Lára kápítà Kwara State Alábí Ajíwá. Òun Ìlọrin ti dúró kiri. Pé kí wọ́n lè mọ̀ pé ìlú àǹfààní ìkàlámi. Ló ṣe ní ibi tí wọ́n ti lè régún nínú Ìlọrin ìyá àbáká aláàbíà olójú mi bá ti lè rí. Ìlú ọ̀fà lẹ́yìn, ìlú ẹ̀sìn lẹ́yìn, sí ti báyìí. Wọ́n ìṣe yamayama alábàgà níbi o. Gbogbo àwọn àfáà tó ní ìgò lọ́pẹ́ lẹ́kọ̀ọ́ bọ̀ kí wá mọ̀sán Ìlọrin wọn. Àwọn àfáà jankọjankọ, àwọn àfáà tó lórúkọ tó lórúkọ tó lórúkọ dáadáa, àwọn bàbá bàbá, àwọn ẹ̀kọ́ ẹ̀kọ́ wa, àwọn ọ̀rẹ́ wa làbàgàbà ṣe ojú wa, àwọn àbúrò wa làbàgàbà ṣe ojú wa o. Báwo fún àfáà jù wá lọ? Tọ́lá àfáà bàbá ọba náà jẹ́. Ó bá jù wọn lọ lọ́jọ́ orí o làbàgà làbí ajú wa. Ọgbọ́n pé dání ẹ làbàgà yẹn làbí ojú ọjọ́ orí ẹ lọ. Ẹ̀jẹ̀ àwọn náà. Gẹ́gẹ́ wọ́n sẹ́bọ̀ ìbátá most inú wọn jí bọ́yà Ìlọrin náà bí jáde pàṣẹ. Àwọn tó ń pè ní Èkó, àwọn tó ń pè ní Ìbàdàn, àwọn tó ń pè lábẹ́ ẹ̀kọ́ Yorùbá, tó dọ́mọ̀ Ìlọrin wọ́n. Àìmọye àwọn tọ́jọ́sì ká kéwú lọ́wọ́, tọ́sí bẹ̀rẹ̀ nílé kéwú lọ́wọ́ náà tí wọ́n ti jáde làbáyà àlàáfíà tọ́sí máa tó olókìkí nínú àrùfà làbí wọlá lọ́la kúrò ìyá ẹ dákun ẹ̀kún bẹ́ẹ̀ lè kúnlẹ̀ àgbàgbà làbí dáadáa. Ìlú táwọn Ìlọrin, ẹ dákun ẹ bá ń kó bẹ́ẹ̀ lè kúnlẹ̀ àgbàgbà làbí dáadáa. Ẹ̀yin èèyàn ẹjọ́ o, síìtì táwọn ìlú táwọn ẹjọ́ ẹ bá ń pọ́n bẹ́ẹ̀ lè kúnlẹ̀ àgbàgbà làbí dáadáa. Mo ṣe máa yé ni orí làbàkà akọrin ọpọlọ Islamic singer ti jẹ́ làbàkà ibà sí nílọrin ilé Ìlọrin iṣẹ́ ìlú tí náà bá ìlú Ìlọrin iṣẹ́ ìlú jàgídíjàgan ìlú Ìlọrin iṣẹ́ ìlú tí náà bá ìlú Ìlọrin iṣẹ́ ìlú kan ìlú bá jìnnà sí náà tó máa lù jáde Ìlọrin ìlú tó jìnnà sí náà tó sì máa lù jáde Ìlọrin ìlú tó jìnnà sí náà tó sì máa lù jáde Ìlọrin. Ìlú Ìlọrin kì í ṣe ìlú fìtí náà bá. Ìlú Ìlọrin kì í ṣe ìlú jàgídíjàgan. Ìlú Ìlọrin kì í ṣe ìlú fìtí náà bá. Ìlú Ìlọrin kì í ṣe ìlú jàgídíjàgan. Ìlú tó jìnnà sí náà tó sì máa lù jẹ́kan Ìlọrin. Tó jìnnà sí náà tó sì máa lù jẹ́kan Ìlọrin. Tó jìnnà sí náà tó sì máa lù jẹ́kan Ìlọrin. Ọlọ́gbẹ́ àmọ́ ìyá Jímọ̀. Kwara lẹ́yìn, Ìlọrin lẹ́yìn, àlàáfíà òǹsẹ̀ bàbá pẹ́ o. Ìlú àwọn àfáà ńláńlá. Àwọn àfáà tọ́lọ̀ ń sọ pé wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Tó fi Báyìí, àwọn bàbá bọ̀rún náà, àwọn bàbá àtọ̀sí bẹ́ẹ̀ láyé kọ́lọ́ jẹ́ àríwọ̀ pẹ́ o. Àwọn àǹfààní àgùnlé máa tó. Wọ́n sì pẹ́ bá a sí. Ọlọ́run máa ṣàpọ́nlé wọn bá a sọ ojú wa kó máa lọ́rọ̀ ẹ̀mí gbogbo wọn. Àwọn tó bọ̀ lẹ́yìn bá a sọ kúnlẹ́kúnlẹ́. Kọ́nà mú wọn bí lẹ́yìn lérí o. Alábú èèṣe o, àmì náà ó máa yọ. Àmì àmì ni ẹ ṣe o.
Àmì àmì ni ẹ ṣe.
Àmì àmì
Àmì àmì ni ẹ ṣe.
Tó àwọn ṣàdúrà ní kíkọ́ o.
Àmì àmì ni ẹ ṣe.
Nínú mọ́ṣáláṣí bí.
Àmì àmì ni ẹ ṣe.
Ó dà bó sọ́jọ́ tí wọ́n rọ̀ kálábíà.
Àmì àmì ni ẹ ṣe.
Nínú mọ́ṣáláṣí bí nílọrin.
Àmì àmì ni ẹ ṣe.
Ó dà bó kẹjọ tí wọ́n rọ̀ kálábíà.
Àmì àmì ni ẹ ṣe.
Bàbá kí wọ́n ajá jù yìí bọ̀ o.
Àmì àmì ni ẹ ṣe.
Bó ṣe àsúnwà rẹ̀.
Àmì àmì ni ẹ ṣe.
Bó ṣe sùsù ìdí wá.
Àmì àmì ni ẹ ṣe.
Bó ṣe wá sí ìbọn náírà tó.
Àmì àmì ni ẹ ṣe.
Bó ṣe mọ́kùnrin mi ìbọn náírà tó.
Àmì àmì ni ẹ ṣe.
Bá ṣe ìbàdàn ẹ̀jẹ̀ ìṣà ìdìbò àwọn.
Àmì àmì ni ẹ ṣe.
Amúlùúdùn Royal TV, ògo ọmọ Yorùbá ni wá. Amúlùúdùn kárí ayé. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá, tẹ̀ ń wò wá, ẹ like, ẹ comment, ẹ follow, ẹ share, ẹ subscribe, kẹ̀ wá rántí tan notification bell sílẹ̀, kájọ máa jẹ̀gbádùn Amúlùúdùn Royal TV, ògo ọmọ Yorùbá, amúlùúdùn kárí ayé.